المؤمنين لو أنفقت ما في الأرض جميعا ما ألفت بين قلوبهم ولكن الله ألف بينهم إنه عزيز حكيم. يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. صدق الله مولانا العظيم.
وبهم طويلنا آية جمالنا إلهي بالخير مسمى سليمان الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله.
Ẹ má block wọn náà ń gbé lábẹ́ jọ.
وبهم طويلنا آية جمالنا إلهي بالخير مسمى سليمان الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله سيدنا رسول الله صلى الله.
Níbi à ń bo. Ah, ìdí àjà wa. Mi ò ní àjà kí n.
Ẹ̀rí gbogbo ẹ̀ kámẹ́rà yẹn ẹ bẹ̀rẹ̀ o, gbogbo ẹ̀ kámẹ́rà yẹn ẹ bẹ̀rẹ̀ ni àwọn ẹ bẹ̀rẹ̀ sá.
Ẹ má wọrí, ẹ má wọrí, èmi ò lè rí. Ẹ bẹ̀rẹ̀.
Ẹ bẹ̀rẹ̀.
Ẹ ṣáà má wọrí, ẹ má wọrí.
اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والعافي لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. هدي مني إليك يا رسول الله. Akí
Bàbá, mi ò báwo ni mo ṣe ń rìkọ́dù
Ọlọ́run
kí ló fẹ́?
ayi Ànábì wa Muhammad, àlékún ìyọ́nú Ọlọ́run àti àánú ẹ̀ ọba Sheikh Ahmad Tijani,
Aláàjù.
Maulana Sheikh Alhaj Ibrahim Niass,
Yasir radiyallahu ta'ala anhu.
Sheikh Abubakar Siddiq Al-Miskin Billah,
Sahib Ibrahim radiyallahu ta'ala anhu.
Àlàmọ́ àlàmọ́ ẹ wá sálẹ̀ díẹ̀.
ọba àbáwá
Ẹ wá sálẹ̀ díẹ̀.
صاحب الولاية الكبرى فضيلة الشيخ آدم عبد الله الإلوري،
Ó ṣe báyìí ni.
Taqabbalahu Allahu bi rahmatihi, àmín.
وبابا مرحوم مفتي الكبير دكتور العالم فضيلة الشيخ كمال الدين الأدبي
Rahmatullahi alayhi.
Kọ́lọ̀ wọlé àwọn gbogbo àwọn àgbàlagbà wọn, àwọn àgbàlagbà wa tí wọ́n ti lọ. Bàbá wa alágbàjì ni, bàbá wa ní àgbárígidó máa ní, àti gbogbo àwọn tí àwọn bàbá yìí gbaṣẹ́ fún láwọn ńláńláńláńláńláńláńláńlá tó lọ́dọ̀ àwọn bàbá wa láyá. Ìmọ̀ dárúkọ àwọn bàbá mẹ́rẹ̀ẹ̀rin yìí kò túmọ̀ sí pé wọ́n jọ àwọn àtọ̀hún náà lọ. Àmọ́ àwọn náà lọ́lọ́run fi yọrí iṣẹ́ gbogbo wọn. Bọ́lọ̀ ti wà nẹ́bí wa Muhammad sallallahu alaihi wasallam tó fi yọrí gbogbo iṣẹ́ àwọn ànẹ́bí Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo iye wọn pátá táàlì máa dákọ̀ wọn lẹ́yọkọ̀ọ̀kan. Ọ̀kan ní wọn gbòógì náà látòrí wọn jòkó lónìí yìí. Olùsọ̀rọ̀ tó bá lóun fẹ́ sọ̀rọ̀ ń pa àfáà lọ́rin, àbí kùtàkùtà tó bá fẹ́ kùtà ń pa àfáà lọ́rin, Àbí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó bá fẹ́ kí kọ̀ọ̀tà ń pa àbá lọ́rin yóò kọ́ dédé tọ́lọ́ bá fún sí ni o. Ní abá yìí ti kọ́ ká tó kó sẹ́ torí mi ní wọ́n bá dẹ̀ bismillahir Rahmanir rahim.
بسم الله الرحمن الرحيم.
Nínú
ورسلا قد قصصناهم عليك من قبل ورسلا لم نقصصهم عليك وكلم الله موسى تكليما.
wọn ò ṣe é kàtá ọ̀gánu wọn náà là bàbá wa ta tó ní wọn jòkó gbogbo yé wọn Ọlọ́run sábà yọ́nú sí wọn. Gbogbo àwọn àyè máa wa tí wọ́n ti lọ láwọn ńláńláńláńláńlá tóbi dórí àwọn tó ṣe àwọn bàbá wa yìí lẹ̀ nílùú yìí, ọlọ́ba ayọ́nu sí wọn.
Ṣé ọ̀gá mi náà? Mi ò mọ rọ́pò rẹ̀.
آمين.
Àtàwọn tí ń jẹ́ àwọn àgbàlagbà wa láǹkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan nígbà rẹ̀ ní kúkúrú ní gbogbo léwà tí máa ń ká àwọn ọlọ́ba ayọ́nu sí gbogbo wọn.
آمين. آمين.
Ọlọ́run níbi wa. Bàbá wa ìmáàmù àgbà tí Ọlọ́run wọ́n yàn wọ́n fún wa lẹ́yìn ẹ̀sà. Wọ́n yìí máa ń sọ fún wa pé o lè má yí agbárí o. Ó yí lọ́tọ́ bá kó mbẹ́. Tọ́lọ́ bá fi tó lé fọ́pọ̀ rẹ̀ ọ̀ wá mọ̀ yà ní ìfọ̀ yá àtiwá mísì ọlọ́mọ ti mú yín kó bẹ́ẹ̀ mísì.
آمين.
Ọlọ́run lọ́yàn yín fún wa. Gbogbo nǹkan lẹ́sìn fi ṣe déédéé wa.
حياكم الله.
Ìtọ́lá ń sìn fún bàbá ìmáàmù pọ̀. Àmọ́ ń ọ̀gá ńtọ́lọ́ ń fún bàbá. Òun ni Kẹ́mi ọgbà yìí.
حياكم الله.
Kẹ́mi ẹ̀dá kọ́ gbá yìí. Kẹ́mi ọ̀dá kọ́ fẹ̀. Kẹ́mi ó sì ní ìlàsì. Bẹ́ẹ̀ni bá ti gbà yìí gbogbo nǹkan lè yóò gbé sínú ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ọ̀nà fi ṣàánú bàbá. Òun ni kí làákà yìí ó dàgbà. Ọlọ́run ní làákà yìí bàbá wa mọ́ máa gbọ́ dàgbà. Ní wọn bá ń sọ̀rọ̀ ọmọ yìí pé làákàyè àgbàlagbà tó jìnnà ni bàbá yìí fi ń sọ̀rọ̀. Ẹ̀kẹta tọ́lọ̀ fi ṣàánú wa wá níbẹ̀rù Ọlọ́run. Wọ́n ti púrúfù ẹ̀ fún wa níjòkó wa yìí o. Ọlọ́run má jà tètè mọ yìí o.
آمين.
Àtìgbà yín àtàgbà yín Ọlọ́run má jẹ́ kankan dààmú bẹ́ẹ̀.
آمين.
Àkíkàlẹ̀ yín o, Ọlọ́run sábà wá kí yín.
آمين.
Mo fi ní kíkí kí bàbá wa Ìmáàmù Málàmí, Ọlọ́run bá wa kí wọn.
الله آمين.
Bàbá Ìmáàmù Gàmbàrí, Ọlọ́run bá wa kí wọn.
آمين.
Bàbá wa Jánásì, Ọlọ́run bá wa kí yín o.
الله آمين.
Bàbá wa Arábàní, Ọlọ́run bá wa kí yín. Àti gbogbo tí ń jẹ́ kábínẹ̀tì Council of Ulama nílùú Ìlọrin, Ọlọ́run sábà wa kí gbogbo yín.
آمين. آمين.
Ọlọ́run Nabi Muhammad.
صلى الله عليه وسلم.
Mo kí àlùfáà wa àgbà bí bàbá wa ìmáàmù àgbà ṣe kí wọn. Fadilatu Sheikh Muhammad Sabani
Ṣé kí ní rẹ̀ wálẹ̀?
Adam Abdullahi Al-Aluri.
أدام الله حياته.
Ọlọ́run mọ́sàbá kí yé o.
Àmín.
آمين.
Ju bí àwa ó ṣe kí yín lọ.
آمين.
Ọlọ́run bá dúpẹ́ fún yín bá ṣe dúpẹ́ fún yín lọ.
آمين.
Ọlọ́run bá wa mójútó yín.
آمين.
Ọlọ́run wa bá wa san yín lẹ́sùn òótọ́.
آمين.
Àti lójú òótọ́. Àti dóòtọ́ mà. Àti bẹ̀rù Ọlọ́run látara òótọ́. Ọlọ́run sábà dúpẹ́.
آمين.
Mo kí yín o púpọ̀, Ọlọ́run bá kí yín o. Mo kí kí ni iṣẹ́ wa bàbá ṣéèkì wa ṣùgbọ́n
Ee,
kíkí yín jù báyìí lọ o, àmọ́ àkókò òun ti wọlé láì fòsì láwa tí gbogbo ayé ń wò wá.
àlàmọ́ ní ẹ̀ ń gbọ́n kí ní. Àdàmọ́ ní ọlọ́kùnrin.
Àti gbọ́dọ̀ jẹ́ káwá dáhùn sẹ̀ríà. Ọlọ́run mọ́sàbá mi kí yín o.
آمين.
Ọlọ́run Ànábì wa Muhammad.
الله عليه وسلم.
Bàbá Mufasira àgbà gbogbo tí ń jẹ́ Gàmbàrí àpapọ̀ mú kí yín o. Bàbá ọlọ́gbẹ̀rẹ̀ mú kí yín o. Dr. Abdulgani ẹ̀ Professor Abdulgani mú kí yín o. Bàbá Sheikh Faruk Ọláòtí mú kí yín o. Wọ́n á kí ẹ̀jẹ̀ bàbá àfáàní nìkan wá jòkó. Ọlọ́run sábà mi kí gbogbo yín láì yẹ nìkan lẹ̀.
آمين.
Wọ́n kí bàbá Bàbá wọn ní mọ́gbó. Bàbá àtẹ̀tí bàgẹ́rẹ́ Ọlọ́run tàbá ń kí yín o.
آمين.
Ọlọ́run ní wa Muhammad.
صلى الله عليه وسلم.
Wọ́n kí bàbá bíbọ́ rẹ̀ tọ́ wà ní òkú.
الله يحفظه.
Ọlọ́run tàbá kí yín.
آمين.
Kíkí mo kí gbogbo àgbàlagbà dákun torí àsìkò nítorí àná Muhammad.
صلى الله عليه وسلم.
Mo kí bàbá wa àgbà, bàbá Sheikh Adi, former chairman IEPU, Ọlọ́run tàbá mi kí yín.
آمين.
Àbákọ̀
آمين.
Mo kí ní sàyà ti ní Àkúrẹ́ àkókò mi. Bàbá wa láàyà, bọ́dá yín kí lọ́dọ̀ bàbá mọ́mọ́ láàyà, bàbá wa tí wọ́n ń jẹ́ àfáàgbà fún àfáà wa lónìí, mo kí yín. Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà, Ọlọ́run bá mi kí yín. Wọ́n á kí gbogbo àwọn mo kí Dr. Yunus wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn. Wọ́n ló wọ ẹ tẹ́ jẹ́ aláǹsì wa gbajúmọ̀ wa tọ́lọ̀ fi kún wa nínú ìkó yìí. Láàyè ẹ̀kan lẹ̀. Mo kí àfa àwọn orí kan. Owó yìí mo kí. Wọ́n wá kí àlífà fún bàbá wa àlàyé, bàbá wa Sheikh Suhaib. Wọ́n á padà bọ̀ wálé àfa wa àlàyé.
حياكم الله.
Tọ́ba lábọ́ọ̀lì kánú bàbá kíkì má lè gbà mí. Kọ́lọ̀ wọ́n sàbà mi kí gbogbo ẹ̀yin pàṣípàtì tẹ wá wà ní lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan owó inú kí tó lọ lọ́ọ̀. Báwo bí àfa wa tàtà náà? Kọ́lọ̀ wọ́n sàbà mi fàlùbáńkà sí lọ́wọ́ tí wọ́n ti èmi náà wá wà ń bẹ́ ọlọ́sẹ̀ tó àfa mi lẹ́kọ̀ọ́ ni Ọlọ́run sàbà mi kí yóò ọlá nẹ́bí wa Muhammad. Mo kí gbogbo kalẹ̀ lọ́kùnrin lóbìnrin, bàbá ìmáàmù olórí ẹgbẹ́ mo kí Ọlọ́run sàbà kí yóò. Kọ́lọ̀ wọlá àwọn ẹni Ọlọ́run kọ́ wa láàjòkó tá a jòkó yìí náà, kọ́ wa láàmú yìí náà, bàbá ọba nílọ́ra gbogbo agbègbè rẹ̀. Bàbá ọba nílọ́ra àti gbogbo agbègbè rẹ̀. Bàbá ọba nílọ́ra àti gbogbo agbègbè rẹ̀. Ọlọ́run sàbà mójútó wọn, Ọlọ́run bá mójútó wọn, bá a sẹ́wọ́n lárúgbó ọba, má wàhálà wọn, má fìtínà wọn, má dààmú wọn láwọn láhùn yá sùnúkà.
من الناس.
Látara
ولا ولا تخشى ولا قوة إلا بالله العلي العظيم.
wàlá hawla. Látọ̀dọ̀ ya wa àwọn alájà wa Amina kó. Yín lápapọ̀ ọlọ́pàá mójútó yín. Ọlá ní màmá lórí àwọn alájà wa dúró rẹ̀. Mo kí nítorí àkókò nítorí Ọlọ́run. Lọ́kùnrin lóbìnrin. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh. Bàbá wa àlàyé.
الله حياته.
Ìjọba láwùjọ ló ti dé, ọ̀rọ̀ mi ò sì ní pọ̀. Torí wá àti ibi táwọn bàbá máa ń bá jòkó báyìí kì í pọ̀. Àmọ́ bá dà bismillahi rahmani rahim. Wa qul alhamdulillahi wa salamun ala ibadihi alladhina istafa. Allahu khayrun amma yushrikun.
قل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق Waj'al li min ladunka sultanan nasira.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا.
Ọ̀jọ̀gbọ́n kan ó ní làkọ́dí máa takọ̀ mú.
لقد مات قوم ثم مات إرد ثم ما مات إردهم لأنهم آسوا على الأرض موسنا ويا أناس بدأ الكون نفعه لأنهم يحيون في الأرض مبتنا على موت بعض الناس يفرح أمته وموت ناس كان جرعا وموزنا ففي المحل إكوان بالصدق يقول إذا مت لقد كنت حسنا. يقول إذا مت لقد كنت حسنا.
Nínú àwọn tí afáàwí wọ́n gáwọ̀ Emirate gbàgbọ́n pé ká gbogbo àwọn Emirate wọ́n ní bàbá àwọn máa ní fún òṣèlú ọba kì í.
آمين.
Nínú àwọn tó àfa ń sọ yìí pé
لقد مات قوم
mákàkó láyé àmọ́ wọn kú.
من مات إردهم.
Wọ́n ní ká jòkó báyìí ká pé afẹ́ rántí àwọn tó ti lọ bí irun bàbá wa ta torí wọn jòkó bàbá Fadilatu Sheikh Ṣẹ̀fẹ̀ àlàyé kálá afẹ́ rántí wọn nínú ẹ̀sìn. Ká ní afẹ́ rántí wọn nínú ìlànà tí ẹ̀sìn tọ̀ wá àbí tí ìmọ̀ tọ̀ wá. Èèyàn kan ni wọ́n lórílẹ̀ yìí. Irú wọn bẹ́ẹ̀ wọ́n yàtọ̀ fún èèyàn lásán. Inú tí wọ́n wá mú kí wọ́n gbàgbé àwọn èèyàn láyé. Èèyàn sì ni wọ́n. Àmọ́ tí mú káyọ̀ gbàgbé wọn ikú ni. Ikú máa mú èèyàn gbàgbé àwọn tí wọ́n pàtàkì ń gbà mí.
الله.
Kí ló bá pàtàkì pàtàkì ẹ̀dá láyé tí wọ́n jẹ̀ ṣiṣẹ́ tí wọ́n jápọ̀ ní láyé rántí wọ́n jápọ̀ padà sọ́dọ̀ wọn. Tó fi mà bẹ́ẹ̀ ọ̀kan gbòógì bí bàbá àwọn má bàa ṣe máa ń sọ wẹ́ẹ́sì kọ̀ọ̀ní. Tá ànábì sọ̀rọ̀ ẹ̀ka rẹ̀ pé tẹ́ ẹ bá bá láyé.
الله صلى الله عليه.
Èèyàn mélòó ló dákọ̀ wẹ́ẹ́sì kọ̀ọ̀ní mọ́? Ikú ni. Nítorí mọ̀ pé ikú ìyẹn máa ń mú gbà ní káyọ̀ gbàgbé àwọn èèyàn tí wọ́n pàṣẹ láyé. Bámi lọ Mariam kọ àyà 23. Ikú amúnigbàgbé irú àwọn èèyàn tó ti lọ bẹ́ẹ̀ wọ́n lè wà láyé wọ́n ti wà láyé lọ́fà ńgbà tí Mariam tí ìnira pọ̀ fún Mariama ó ní yá lẹ́tà ní.
يا ليتني مت قبل هذا وكنت نسيا منسيا.
Ó wò pé solúsẹ̀ ara tí ń nìkún yẹn bí tára ní dé látara kọ́ fẹ́ bìlífà nábì yìí sá ó wá rí ìnira tí ò ní wẹ̀ kò kú bímọ rí ibi tí ìnira ní dé ó wá wò pé kí ni solúsẹ̀ nira yìí tí wọ́n tiẹ̀ fi gbàgbé òun.
قالت يا ليتني مت قبل هذا
Ó ní kò bá ti da kó wọn kú bí fóònù.
وكنت نسيا منسيا.
Wọ́n tún láti yá nì.
منسيا.
Ikú ajá wọn gbàgbé àwọn ẹ̀dùn àwọn ọ̀láyé ní ìtòní fẹ́ padà sọ́dọ̀ wọn má.
الله.
Ìtọ́jú gbọ́dọ̀ padà sọ́dọ̀ wọn kárántì wọn bá a ṣe jòkó yìí, ká ṣàdúrà fún wọn bá a ṣe jòkó yìí, ká sọ̀rọ̀ wọn bá a ṣe jòkó yìí. Ìsìláàmù fẹ́ itó fi mọ̀ pé Ìsìláàmù fẹ́. Itó bá mọ́lọ́hún tí wọ́n jẹ́ àwọn tí ò wúlò. Àwọn tí ò wúlò lórí ilẹ̀. Wàláyé Ọlọ́run kò gbàgbé wọn. Wọ́n fọ̀rọ̀ wọn rinlẹ̀ lọ síwájú fájìrì.
Sọ́ọ̀tì ìfàdí.
والفجر وليال عشر والشفع والوتر والليل إذا يسر هل في ذلك قسم لذي حجر. ألم تر كيف فعل ربك بعاد إرم ذات العماد، إرم ذات العماد التي لم يخلق مثلها في البلاد، وثمود الذين جابوا الصخر بالوادي، وفرعون ذي الأوتاد الذين طغوا في البلاد فأكثروا فيها الفساد.
Gbogbo àwọn tọ́lọ̀ ń dákọ̀ wọn yìí tó torí ẹ̀ lọ gbé kọ́sẹ́mù wá pé wàlífàjì.
وليال عشر.
Mo búra pẹ̀lú àlùfáàjà rí.
وليال عشر.
Òru 10.
والشفع والوتر.
Ní sọ́ọ̀tù Hajj Ọlọ́run mo fi búra, sọ́ọ̀tù wàlúwìtì mo fi búra.
والليل إذا يسري.
Mo fi lẹ́yìn òru gbà tí bá rìn lọ mo fi búra.
هل في ذلك قسم لذي حجر. ألم تر كيف فعل ربك بعاد إرم ذات العماد.
Alamtara kayfa rabbuka bi adi. Ọlọ́run gbogbo àwọn tí mo torí wọn búra ọwọ́ ń kà wọ́n.
ألم تر كيف فعل ربك بعاد
Orí ní àbó orí. Sáàtì ìfò sáàtì.
إرم ذات العماد
Àkọ́kọ́ inú wọn nìyẹn bó ṣe ṣe pẹ̀lú àwọn ìmọ̀ àwọn amúdáwá.
التي لم يخلق مثلها في البلاد،
Àwọn tó wà pé ní àbáyé dédé ìdádùn wọn mọ́ lórílẹ̀.
وثمود الذين جابوا الصخر بالواد،
Ọlọ́run ní àwọn yàgò sára bìwádìí àwọn àdàmúlá àwọn sámúdáwá tí wọ́n ń dókè Ọlọ́run ní mo fi wọ́n irú wọn lórílẹ̀ yìí.
وفرعون ذي الأوتاد
Ọlọ́run ní fìrìhọ́nà tó ní tẹ̀mpẹ́rámẹ́ǹtì Ọlọ́run ní mo fi fìrìhọ́nà mo sọ̀rọ̀ fìrìhọ́nà lórí ilẹ̀ yìí.
الذين طغوا في البلاد وأكثروا فيها الفساد
Ọlọ́run tí wọ́n tayọ àlà lórí ilẹ̀ yìí. Ó ṣèbàjẹ́ tó pọ̀ lórí ilẹ̀ yìí.
فصب عليهم ربك سوط عذاب.
Ibi mo fẹ́ lò gbogbo iye wọn bí wọ́n ṣe tó òun ò ṣe dáadáa lórí ilẹ̀. Síbẹ̀síbẹ̀ Ọlọ́run sì rántí wọn nílẹ̀.
Allah.
Ìrántí wọn ó fi rinlẹ̀ lórí ilẹ̀ yìí sẹ́ni pé ẹ̀yin ìwọ̀n náà sẹ́ àmì ibú ni yín. Èmi jẹ́ kí ọ̀rọ̀ yín ó parẹ́ lórí ilẹ̀ ẹ̀ fi ní sínú Kùránì kọ́ máa jẹ́kọ̀ọ́ fáwọn èèyàn.
Allah.
Àríkọ́gbá ń bẹ, àríkọ́ṣe ń bẹ.
Àríkọ́kọ́ ń bẹ, àríkọ́sí ń bẹ.
Kọ́jẹ́kọ̀ọ́ lórí rẹ̀. Ìtọ́ bá wọn lọ́hùn ṣe bá nì. Ẹlẹ́kejì, tá a wá rí àwọn ọ̀jọ̀gbọ́n tọ́lọ̀ ń kùn ní làákàyè. Àwọn tí wọ́n bá kọrin, ọ̀rọ̀ wọn gbà ní ìgbà tí wọ́n gbà wá yìí ni. Tí wọ́n bá kọrin, àwa ará àwọn kan náà tọ́lọ̀ wá fún ní làákàyè, ó wá mú orin, ó wá fi ṣe wáàsí fúnra ara rẹ̀ nítorí kó wọn má bàa gbàgbé. Àfọwọ́mọ̀kọ́mọ̀
واعتبري بمن مضى،
wá tẹ́bìrì àfọwọ́mọ̀kọ́mọ̀ ní ṣe wáàsí wọ́n ní wà tẹ́bìrì sí màmádọ̀.
بمن مضى من القرون وانقضى، وخشى مفاجأة القضاء، وآثري أن تقدعي فيا مفاد المتقي، وربو عبد قد وكي سوى الحساب الموبقي، وحول يوم البعث.
Ẹ̀hán. Mọ̀lánà ṣe Adam.
ويا كسار من بكى.
Àfáàyà òun kọrin ó fi wáàsí fúnra rẹ̀. Ó ní wà tẹ́bìrì.
واعتبري بمن مضى،
Ó lò ó fúnra rẹ̀. Yà ní pé wà tẹ́bìrì.
بمن مضى، واعتبري بمن مضى،
Wà tẹ̀bìrì ló yẹ kó sọ farabalẹ̀. Nítorí kó wíwù. Àmọ́ Mọ̀hánà tilẹ̀ ní ẹ̀mí ara ẹ̀ lọ́fẹ̀ẹ́ ṣe wá àti fún bàbá bá sọ̀rọ̀ ó ní wà tẹ́bìrì.
واعتبري بمن مضى،
Ọwọ́ àtàbí àfáà ni pé wà tẹ́bìrì fi
بمن مضى من القرون وانقضى، وخشى مفاجأة القضاء، واسري أنت قدعي. ويا مفاد المتقي، ورب عبد قد وكي سوء الحساب الموبقي، وحول يوم البعث. ويا كدار من بكى ومن تعدى
Wòye ń pa àwọn tó ti lu ayé yìí kọjá.
من القرون وانقضى.
Nínú àlùkùrú ni màmádọ̀ nínú àwọn tó ti lọ, àwọn tí wọ́n ti pàṣẹ lé ayé.
وقسم مفاجأة القضاء.
Ó ní tó ọba tiẹ̀ fẹ́ wòye ń pa wọn, tó fẹ́ gba wá sí ń pa wọn, tó fẹ́ ronú ń pa wọn, ó sì bẹ̀rù jọ́ tí kú jálùyàn tí ó kẹ́ jẹ́ ọ́ mẹ́gìrì tí ó sì mú ọkọ mẹ́rẹ̀ kan náà.
وأسري أنت قدعي فيا مفات المتقي.
Ó ní ṣọ́ra, ṣọ́ra,
وأسري أنت قدعي.
nítorí ṣọ́ra ń pa ibi tẹ́yìn ó kó sí kò nípalẹ̀ mọ́ fún. Wáàsí ni àwọn tó ti lọ àfáàní gba wáàsí lára wọn. Bọ́bá yẹ kó àwọn tó lọ wọn ká rántí wọn, ká gbá wáàsí lára wọn. Tó lọ ń fún àwọn tọ́jà ní pé wọn ò gbádùn lórí ilẹ̀ kò sì pọ̀rọ̀ wọn rẹ́. Ká lè fi gba wáàsí tọ́kílẹ̀sì àwọn tí wọ́n wá ṣe dáadáa ń bẹ̀. Tí wọ́n wá wálé ayé tí wọ́n á pàṣẹ tí wọ́n ṣe dáadáa. Ìdákọ̀ wọn àwọn ẹ̀dá kan bẹ láyé tọ́já sí pé nínú ayé yìí wọ́n sá ànábì Ọlọ́run o, èèyàn ni wọ́n. Àmọ́ wọ́n jogún ànábì Ọlọ́run. Bíbẹ wọn lórí ilẹ̀ yìí Ọlọ́run ṣẹ́kù. Ó sì fẹ́ kí wọ́n máa ṣẹ́kù, ó fẹ́ kí wọ́n máa ẹ̀sìsì, ó fẹ́ ká máa rántí wọn. Ló gbé àwọn wàsíkúrí wàsíkúrí wá níwàá dákọ mẹ́rin fún ọ. Ọlọ́run ọ̀fẹ́ ànábì ó gbàgbé wọn, kò fẹ́ kọ̀rọ̀ àfọ́ gbàgbé wọn, kò fẹ́ títọ́ gbàgbé wọn. Ló fi dákọ̀ àwọn márùn-ún yìí sọ́ọ̀tù Mọ́ríámà. Àkọ́kọ́ ni Mariam wa, Mariam gàgà yá ànábì Ìsá.
Ṣẹlẹ̀ ní kẹ́nìkan gbé mic sẹ́nu ṣéwù tó wà lè bá máa já ìpadà.
واذكر في الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا فاتخذت من دونه حجابا فأرسلنا إليها روحنا فتمثل لها بشرا سويا. واذكر
Bọ́ọ̀bá kò lọ́dọ̀ Mariam lọ́la Ànábì Ibrahim wàsíkúrí.
في الكتاب إبراهيم إنه كان صديقا نبيا.
Bọ́ọ̀bá kò lọ́dọ̀ Ànábì Ibrahim lọ́dọ̀ ànábì Musa.
واذكر في الكتاب موسى إنه كان مخلصا وكان رسولا.
Bọ́ọ̀bá kò lọ́dọ̀ ànábì Musa lọ́dọ̀ ànábì Ismail.
واذكر في الكتاب إسماعيل إنه كان صادق الوعد وكان رسولا.
Bọ́ọ̀bá kò bẹ́ẹ̀ kọ́ lọ sọ́dọ̀ ànábì Idris.
واذكر في الكتاب إدريس إنه كان صديقا نبيا ورفعناه مكانا عليا.
Gbogbo wàsíkúrí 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 kò fẹ́ gbàgbé wọn ni. Kò fẹ́ kẹ́ gbàgbé wọn lọ́nà ẹ̀ pé wọ́n ṣiṣẹ́. Torí ẹ̀kọ́ tí Islam tó kọ́ wa, gbogbo àwọn sàdáàtì wọ̀nyí, gbogbo àwọn bàbá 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 wọ̀nyí, kéde bàbá wa tá a tó ní wọn jòkó yìí, àwọn àgbàlagbà wa tí wọ́n ti lọ nílẹ̀ yìí, nínú àwọn ẹni Ọlọ́run, omi ń bẹnu wọn, ibi à ń lọ sí lọ́wọ́ ó kú sínú bẹ́ẹ̀ ni o.
الله
Ó sì fẹ́ fá ọjà kẹsí bẹ́ẹ̀. Omi ń bẹnu wọn, alúwà ní tiẹ̀. Omi ń wọ alúwà títí bí àwọn bàbá wa sẹ̀fúrá ọlọ gbẹ́ kòtò ọgbẹ́ kànga wọn ní inú ẹ̀ ní ti lọ bí Ọlọ́run.
الله
Ká ní irú wọn bẹ́ẹ̀. Omi ń bẹnu wọn, àwẹ̀ ló fi ṣe bá dà. Omi ń bẹnu wọn, Kùránì kíkà ló fi ṣe bá dà. Bàbá wa àgbà Sheikh Mustapha nínú àwọn títọ̀ padà sọ́dọ̀ máa ń wo nígbà tàràgbà. Bàbá àwọn àfáà ròyìn bàbá níbi tó ta Kùránì dé láyé, wọ́n ní ó ti kà á dépò pé ó ti bẹ̀rẹ̀ ara bàbá. Bọ́bá wa sùn, ó ti sùn, wọ́n sì máa gbọ́ nǹkan òye ká Kùránì.
لا إله إلا الله.
Nínú iná ni o. Omi bẹ wọn ká ni wọn bẹ́ẹ̀ láwọn ńláńláńláńláńláńláńlá táwọn ṣiṣẹ́ ẹnu ilé táwọn ti tá ń jẹ. Gbogbo iye wọn ni Ìsìláàmù sọ fún wa yìí pé a gbọ́dọ̀ ṣàpọ́nlé wọn, a gbọ́dọ̀ yẹ wọn sí, a gbọ́dọ̀ rántí wọn bí bàbá wa Ṣòébù yìí. Àlàyé nínú ilé yìí, a gbọ́dọ̀ rántí wọn. Ọlọ́run nítorí tẹ́ẹ̀tì rántí wọn, Ìsìláàmù ní nǹkan mẹ́ta lẹ gbọ́dọ̀ fi rántí gbogbo àwọn bàbá wọ̀nyí. Ó lákọ̀ọ́kọ́ tẹ́ẹ̀tì rántí wọn dájú. Òun ni wípé àwọn tàdíàt níjọ wọn bẹ láyé pẹ̀lú wọn jíṣẹ́ Ọlọ́run, pẹ̀lú wọn jíṣẹ́ Ọlọ́run, wọ́n fèsì àwọn challenges tí èsè kan, tí èsè méjì, tí èsè mẹ́ta, Tẹ̀wárì tó sì tó kún ó dúrọ́ọ̀pù iṣẹ́ Ọlọ́run kalẹ̀ nítorí sàlẹ́ǹdì ẹ̀yọ̀ kan. Síbẹ̀síbẹ̀ wọ́n wọ́ ọ lọ pẹ̀lú ẹ̀ náà ni. Ọlọ́run ní tí gbogbo ẹ̀ bá wá tí ò bá kílẹ̀ àti ẹ jẹ́ mú kan wá lára ọ̀rẹ́ mi. Lọ́bẹ̀.
أفحسبتم أن تدخلوا الجنة ولما يأتكم مثل الذين خلوا من قبلكم مستهم البأساء والضراء وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله ألا إن نصر الله قريب.
Islam ní tí a gbọ́dọ̀ pọ́nlé, tá a gbọ́dọ̀ pàtàkì wọn, wọ́n fèsì challenges, wọ́n sì borí ẹ̀. Ọlọ́kẹ̀lẹ̀ yìí dà nábì fèsì ọlọ́ọ̀ni.
أفحسبتم أن تدخلوا الجنة.
Ọlọ́ọ̀ni ẹ máa rò ẹ kàrò pé àlìjánà yìí sì bá wọn. Kẹ́ ẹ jí láàárọ̀ ọjọ́, kẹ́ ẹ sùn lálẹ́, kẹ́ ẹ jí láàárọ̀, kẹ́ ẹ sì dọ́mọ àlìjánà. Ọlọ́ọ̀ni lẹ̀ lè wọ́ bẹ́ẹ̀.
ولما يأتكم مثل الذين خلوا من قبلكم.
Ọlọ́ọ̀ni àwọn tànáàmì, àwọn tí wọ́n ṣáájú yín láwọn ànábì, àwọn tí wọ́n ṣáájú yín láwọn òjíṣẹ́, àwọn tí wọ́n ṣáájú yín láwọn àfáà, láwọn àlí ọ̀dọ́, Ọlọ́run mo fi nǹkan kàn wọ́n.
مستهم البأساء والضراء.
Ẹnu Ọlọ́run lọ̀rọ̀ ti jáde òkè sẹ́nìkan ní sọ.
الله.
Bẹ́ẹ̀ lómi bá gbé wá ń tàn á lásọ̀dù rẹ pọ̀, Ọlọ́run gan ní sọ pé mo fi nǹkan kàn wọ́n.
مستهم البأساء
Mọ́tà tó lè bá Ọlọ́run ni mo fara ni wọ́n, mo dààmú wọn. Ọlọ́run ni mo fara ni wọ́n, mo dààmú wọn, mo fìtínà wọn.
والضراء وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه.
Ọlọ́run ní sìrìsìrì mo fi mo mi ilẹ̀ mọ́ wọn lẹ́sẹ̀. Mo mì wọ́n, ẹni wọ́n fẹ́ràn jù lọ. Ànábì ní sọ̀rọ̀, Ọlọ́run ni mo mì wọ́n, mo fi wọ́n.
حتى يقول الرسول.
Ọlọ́run ní wọ́n gbọ́hùn. Rọ̀ṣùn Ọlọ́run ló sọ, Ọlọ́run ní títí tó di bẹ́ẹ̀ níbi sọ yí pé.
والذين آمنوا معه.
Jésù òun nìkan àti gbogbo àwọn tí wọ́n jọ Ọlọ́run wọn sọ àwọn dàbí ní àmà àwù tí wọ́n fi ń sọ yí pé. Mọ́tàn.
متى نصر الله.
Kí ló dé? Kí ló dé? Ṣé bọ́ lára tí ó dé ní mọ́tà? Ìgbà wo lànà tí ọ̀hún?
متى نصر الله.
Ìgbà wo gan lànà tí náà fẹ́ dé? Aláì.
ألا إن نصر الله قريب.
Lọ́tà ìnà nasarallahi qarib. Ọlọ́run ní no.
نصر الله قريب.
Alamu àṣetúmọ̀ àwọn àbá ní agbọ́dọ̀ pọ́n wọn lé nítorí gbogbo tí wọ́n fèsì láyé tí wọ́n sì borí ẹ̀. Bàbá wa Ṣùẹ́bù yìí tó ọba mọ tí wọ́n wọ́ láyé.
آه.
La ilaha illallah Muhammadu Rasulullah. Èyí tí wọ́n kó àti tó bá wọn kó. Èyí tó fi wọ́n àti tí wọ́n fi.
الله.
Èyí tó fẹ́ jẹ wọ́n tí wọ́n padà jẹ. Èyí tó fẹ́ tẹ̀ wọ́n ní tí wọ́n padà tẹ̀. Èyí tó fẹ́ dùn wọn ní tí wọ́n padà gbé mi. Tó ọba worú sàlẹ́jì táwọn eléyìí ń pò láyé ẹyọ kan àwọn tó kọ́ sọ pé Zeus Ṣùẹ́bù àlàyé àǹfààní. Àwọn àbá ní ìtìrámù wọn kápọ̀ wọn lé kárántì wọn ni a gbọ́dọ̀ rántí wọn nítorí challenges tó fèsì wọn tó sì borí. Ẹ̀kẹ́jì tí Islam fẹ́ ká ṣe fún wọn, ó ní gbogbo bí wọ́n bá kù sí ẹ má mẹ́rin débẹ̀. Gbogbo bí tẹ́ ẹ bá rí tí wọ́n bá kù sí dáhùn bàbá wọn kù sí Islam ní ẹ má mẹ́rin débẹ̀ o. Tẹ́ ẹ bá máa tẹ́lẹ̀ gbẹ́nu dákẹ́, tẹ́ ẹ bá sì máa tẹ́lẹ̀ jẹ́ kí n kọ́ yín sọ́tọ̀ wọ́n lọ sí ìyànjú àwù.
والذين جاءوا من بعدهم يقولون ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رءوف رحيم.
Ọlọ́run ní gbogbo iye wọn láwọn tí wọ́n ti síwájú.
والذين جاءوا من بعدهم
Àwọn bàbá àmàtà dárúkọ wọn yìí, àwọn àfa àmàtà dárúkọ wọn yìí, Ọlọ́run gbẹ́dọ̀ mi wò. Ẹgbẹ̀ta láàfà tí nǹkan òkú bẹ́ẹ̀ má lónìí.
La ilaha illallah.
Ìtàn wọn kà máa fi ju ète ilé àfa nìyí jẹ̀ta. Ìlọrin tá a wà yìí, tá a wà yìí. Ọlọ́run dáhùn àfa mi wò tí nǹkan kò kú bẹ́ẹ̀ má. Tí nǹkan kò kù.
Kéèyàn sẹ́kù agbára rẹ̀ ọ̀ka Ọlọ́run ní sẹ́yìn kú, Ọlọ́run lọ́sẹ̀ bàbá aláyé kù. Bàbá wa ṣé Gàzálì Sàkótó ọlọ́mọṣà yá sí wọn.
Àmín.
Nígbà wà ní Darulum, wọ́n wá pèjì àdúrà, àwọn àbá wa ń ṣàdúrà. Bẹ́lẹ̀ ìbá dé, yọ ṣàdúrà fún ṣé Mutar. Peter bá dé, yọ ṣàdúrà fún ṣé Mutar. Bẹ́lẹ̀ ìbá dé, á ṣàdúrà fún ṣé àbá bàbá Gàzálì ló tó. Ẹ ṣàdúrà fún tòní náà bẹ́ẹ̀ bá rí ẹ̀ ní láti àwọn àná.
ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا.
Àbí bàbá wa ìmáàmù ní màlẹ́ ẹ máa wọlé.
ربنا إنك رؤوف رحيم.
Bàbá ó fọ̀rọ̀ yìí máa bá táyà náà sọ.
والذين جاءوا من بعدهم يقولون ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. والذين جاءوا من بعدهم يقولون ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم.
Àlùkùránì ló ń rẹ̀.
والذين جاءوا من بعدهم.
Gbogbo àwọn bàbá bàbá, àwọn ńláńlá wa tí wọ́n ti lọ, báwọn ẹni rẹ̀, àwọn wòlíì Ọlọ́run, Ọlọ́run ní sẹ́yà kù ẹgbẹ̀ta lápapọ̀ lè tọ́lọ̀ wọ̀n sẹ́yìn kàkà kú lẹ̀ mọ́. Kì í sáyìí má ṣe wọn. Èyí tó ń tóbi sọlá fún wọn nu. Bọ́ọ̀bá fẹ́ mà ṣe tí wọ́n lẹ̀ yìí, tó sì fẹ́ mẹ́ta wa nílọrin. Èyí lè jọ máa lọ ní kọ́mọ̀jà ara wa. Tí ẹ bá jọ máa lọ ni, yóò mà ṣe sí Ìlọrin. Ẹni tó bá mà ṣe sí wa, tó bá mà ṣe sí Ìlọrin, yìí mà wá kà fún nílẹ̀ yìí. Tí a bá ti sọ yìí pé ilé àfa àbàṣàbí ládàá ilé ọmọ kókóró, àfa kókóró, àfa àbígọ́rẹ̀, àfa àdàgbà, àfa kìrìpá, àfa aláwìyàn, àfa àmẹ́sìgbà, àfa àsàrùmí, àfa gbogbo wọn máa kà wọ́n bí wọ́n ti ń kà wọ́n ni wọ́n máa fi lé kà. Àwọn àfa níjẹta ni. Ó ṣe bẹ́ẹ̀ fẹ́ lómi inú ọ̀sẹ̀ kankan bẹ̀ lánàá, ó ṣe bẹ́ẹ̀ kò sẹ́ kankan kú bẹ̀ mọ́. Kò sẹ́ kankan kú bẹ̀ mọ́. Táwọn èèyàn lọ kíkú dé àbí tí wọ́n tiẹ̀ bá. Ibẹ̀ ọjà. Bí wọ́n gbàgbọ́ adé àfa àwọn òkè ìpa, àfa àlàjọ òkè ìpa, ilé àfa àlàjọ òkè ìpa làfa àti bẹ̀rẹ̀ yìí. Ilé ẹ̀kọ́ o. Àlàjọ òkè ìpa sì lọ 40 ọdún kankan òwúlú lé wọn kọ́lọ́ tó dùn náà lé.
والذين جاءوا من بعدهم يقولون ربنا
Wọ́n bàjẹ́. Wọ́n bàjẹ́. Inna sabaquna bil iman.
تجعل في قلوبنا غلا
Ó ṣeun.
ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم.
Nínú ẹ̀kọ́ tí mo jẹ́ ọlọ́yin, ẹ̀kọ́ tí Islam kọ́ wa. Nígbà gbogbo àwọn sadat, àwọn bàbá dáadáa dáadáa dáadáa, àwọn bàbá rẹ̀ tí wọ́n ti lọ yìí, tí wọ́n ṣiṣẹ́ omi inú wọn, wọ́n ṣe bísímìlà bísímìlà bísímìlà.
ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان.
Bí wọ́n ṣe yé wọn ma, Ọlọ́run ní tá a ṣe fún wọn, Ọlọ́run ẹ̀jẹ̀ nǹkan yóò.
ربنا اغفر لنا
Ọlọ́run ní ìkọjá fún yín máa tọrọ àforíjì fún wọn.
ولإخواننا الذين سبقونا بالإيمان.
Àwọn tí wọ́n ṣáájú wa pẹ̀lú gbàgbọ́, wọ́n ṣe é pẹ̀lú ẹ̀sìn, wọ́n ṣe é pẹ̀lú gbàgbọ́, gbogbo tánu lónìí àwọn ni wọ́n ṣiṣẹ́ rẹ̀ kalẹ̀. Lọ́la fáwọn kan jẹ́ máàmù lánàá, bàbá màá ti ń jẹ́ máàmù. Lọ́la fáwọn kan jẹ́ àwọn àfa wa lánàá, àwòrán wọn, gbogbo wọn ké wọ́n yanjú, wọ́n ṣe wá sí. Mọ̀lánà Sheikh Adam, lọ́dí Allahu ta'ala anhu, tí a bá wọlé ní kẹ̀sìn nílé ọba, tí a bá wá ṣe wá sí bí ọwọ́ akú bíbà.
رضي الله تعالى.
Wálídù wa, bàbá tó bí wa, tá a bá ń tẹ̀lé wọn lọ́wọ́ àti àtẹ̀gbọ́n bàbá wa, bàbá Sẹ́wù Yusufu, àwọn ni wọ́n máa ń fà mí dání. Á máa wà bá lọ kankan. Bàbá wa dúró, àrà tí wọ́n fi kéwú dájọ́ náà, wọ́n jẹ́ kí wọ́n tẹ̀ wá dé ibẹ̀ ni wọ́n á yín ko. Yàrá àdàbàtú wà ní àmọ́ yóò àṣù làbíwù. Mama kọ́ni sokoto wòlò wa, mama ra buso wọ́dà yọ̀dúnbù ilá wà ní fíìmà síbù kọ́ni sokoto àná wa kàṣà kàṣà. Kàṣà kàṣà. Bí bàbá rẹ̀ wọ́n yàyà wì bàbá arúgbó agbójú bàbá yàyà ti máa sí dàmú ká wọ́n ti máa pẹ́ bí títí ń bá bọ̀ wọn ò lè gbé láti rẹ̀. Ibi ọba parí ẹ̀sìn bàbá yàyà wà sọ yìí pé
أينما يعز اللبيب، أينما يعز اللبيب.
tí wọ́n ti ṣe kalẹ̀ nì nínú mà ó di àwọ̀ fún wa. Ọjọ́ òwò àwọn pìtì àwa yìí pé èèyàn làwọn eléyìí àbí màláìkà nínú àfa iṣẹ́ táwọn ń ṣe kalẹ̀ gbogbo tí ń jẹ́ àwọn àyí mà iṣẹ́ tí wọ́n ṣe kalẹ̀ lánàá nínú ẹ̀sìn gbogbo àwọn àgbàlagbà bí àwọn wíìlì pàkátà bàbá àbásáwà àdáńgbá bàbá amúyá àbàtà sẹ́wù ìdásàláàtì àwọn bẹ́ẹ̀ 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 nínú wọn táwọn gbọ́nà ẹ̀sìn kámútẹ̀sùbá kádàwí ìbílẹ̀ kádàbíkárìlẹ̀ àfáàní olùgbàgìrì àwọn àdáńgbá wọ́n ṣiṣẹ́ ó wọ́n àwọn káwù ipò náà yìí náà mo fẹ́ rìn wọ́n tún kù bẹ́ẹ̀ nínú wọn àwọn míì wò ṣe wáàsí àwọn míì wọ ọkọ tíra àwọn míì wọ wáyúwà níta àwọn jòkó lé lérí tí wọ́n specialize lérè pé kí ni ìgbésí ayé rẹ kù kí ló ké kí ló kó fi kún kí ló yọ kó ń bẹ́ẹ̀ tí ó fi ṣe déédéé gẹ́gẹ́ bí bàbá sùn ébù àlàyé.
ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رءوف رحيم.
Rọ́bà náà rọ́bà náà wọ́n lè wà nínú alàdínà sábà kò ìwà bílẹ̀. Gbogbo ẹ̀rọ ọlọ́run ní tẹ́ máa wí fún wa.
ربنا اغفر لنا ولإخواننا الذين سبقوا بالإيمان
Ọlọ́run ní ọlọ́run ní ẹ gbọ́dọ̀ rí láì fi wọn.
سبقونا بالإيمان
Àwọn tí wọ́n síwájú wa pẹ̀lú ìmọ̀lẹ̀ àgbọ́dọ̀ rí bí wọ́n kù sí.
ولا تجعل في قلوبنا غلا
A gbọ́dọ̀ ní kùdẹ̀kùdẹ̀ wọn gíla títẹ̀wù kọ́ ma nínú kéta títẹ̀wù kọ́ ma nínú yìí nínú ọkàn wa a gbọ́dọ̀ ní sí wọn.
للذين آمنوا ربنا إنك رؤوف رحيم.
Rọ́bà náà Ọlọ́run dájú àmì ẹsẹ̀ fún wa ẹlẹ́ẹ̀kejì nu ẹlẹ́ẹ̀kẹta àwọn tí wọ́n ti síwájú yìí Ọlọ́run lọ́lá àwọn tí wọ́n síwájú wọ́n fẹ́ gbàgbọ́ wá dáńbọ̀ lẹ́yìn wọn lọ. Kí la fẹ́ ṣe dáàtì bà wọ́n? Kí ni a fẹ́ ṣe? Gbogbo àwọn tí wọ́n ti lọ yìí gbogbo wa lónìí bá ń gbéra wa láàfáà tá a la ní mímọ́ gọ́ọ̀gù ti sọ ó ti sọ mímọ́ dìrọ̀rùn.
الله.
Tó o bá gọ́ọ̀gù ní ìtọ́ ní ìmọ̀ọ́mọ́ àgbà Ìlọrin gọ́ọ̀gù ògbéra fún ọ ni yóò máa dàpọ̀ ìmáàmù Bàṣírù bàbá tó bí mi bàbá tó bí mi kò ní bèrè lọ́wọ́ ẹnìkan. Ewé ló kéré bọ́ bá béèrè ewé lọ́wọ́ gógù ipe kí ewé kan báyìí yóò sọ fún ọ.
الله حياك الله باسمه.
Wọ́n lọ gbọ́gbọ́ ẹ̀kọ́ ní ewé tẹ̀tẹ̀ tí wọ́n fi ṣẹ̀fọ́ yóò sọ fún ọ pé tẹ̀tẹ̀ ni ẹ̀fọ́ wọn fi ṣe gbọ́gbọ́ sọ fún ọ.
الله.
Wọ́n ti tẹ́ ìmọ̀lẹ̀ sórí kọ̀ǹpútà ìmọ̀ ti rọrùn bó dé kí wọ́n lè kéwú nìṣe. Gbogbo àwọn bàbá tà ń wí yìí wò rí tíra. Wọ́n ṣe wàhálà ni ìwọ̀nba tí wọ́n fẹ́ ké wọ́n máa ń dà ní wọ́n fọwọ́ ara wọn dà á. Ìwọ̀nba tí wọ́n fẹ́ ké wọ́n fọwọ́ ara wọn dà á. Báwọn àfa àwọn bá fẹ́ kọ́ wọn kéwú nù yẹ̀pẹ́ wọ́n ti máa ń kọ́ wọn. Wọ́n ní wọ́n gbọ́ pé wá bàbá Limaza lọ́jà gbọ́rọ̀ inú ọ̀pọ̀ ni bàbá tí máa ń kọ́ yẹn ní mírasù. Inú ọ̀pọ̀ wọn tí máa ń kọ́ wọn ní náwó àti sọ́rífù. Wọn ò rí tíra wọn ò rí tíra kà àwa dígbà kà lónìí. Wọ́n tún wá ṣe wàhálà àmọ́ wọn ò rí tí wọ́n jẹ. Àfáà mi wà ní kéwú kọ́ máa kéwú látàárọ̀ kò ní tí ó jẹ àwọn ẹlẹ́wọ̀n máa lọ wọ́n máa bọ̀ ni torí kò rówó fún wọn tí wọ́n fi jẹun. Kò sì gbọ́dọ̀ má kọ́ máa kéwú wọ́n á kọ́ máa kéwú dà yìí láì. Tó bá kéwú láì láta yóò dára ọba àwọn gbómi gbóná lọ́wọ́ ajá sí ẹ̀kọ́ yóò mọ̀ wá mú ẹ̀kọ́ àti kàngú òmí ò tún ní kàngú mú torí àwọn ọmọ kéwú ká máa kó àfáà wá ń jà sáyọ́ wá di kúkú táwọn bàbí ṣe ẹ̀yẹ́.
La ilaha illallah.
Bọ́ àwọn dé lónìí tọ́látọ́lá là ń lò ó. Ṣé bí wọ́n bá ṣe máa yí bàbá àmọ́mú ní ìsìn wọn máa yà àmọ́mú tàní? Wọ́n ṣe wọ́n rọ́jú ni wọn ò rí kankan, wọn ò rí kíní kan. Wọ́n tún láwọn fẹ́ máa gbé lọ bẹ́ẹ̀ lónìí. Èmi tí wọ́n kọ̀ rẹ̀ tiẹ̀ ní níjọ́ mo ṣe àwọn fọ́ọ̀dù dọ́ta mi. Wọ́n ní wọ́n ṣe ń dà àwọn mámú ṣe rẹ ní ikó dùn mọ́ mi. Ẹ bá mi kọ́ àga jáde. Wọ́n ṣe ní lẹ́lẹ̀ ẹ tẹ́ wọn sẹ́yìn àga. Ẹ tẹ́rọ̀ jù fún wọn. Báwo ló wá bá dé àkàga fún wọn, á máa kọ́ wọn dé. Àwọn yìí ni wọ́n ipò tí wọ́n wà ọkọjá bẹ́ẹ̀ bí gómìnà kúrò ní òun ó gbé lónìí Allahu Akbar. Ọkọjá bẹ́ẹ̀ kò sí ìrántọ̀ ọ̀hún ẹ pọ́n wọn dé, ẹ rẹ̀spẹ̀tì wọn, ẹ jẹ́ àmọ̀ pé ẹ pàtàkì ni wọ́n. Àwọn ìtàn náà rí wẹ́. Wọ́n sì tún wọn torí ẹ̀ ti ṣe Ọlọ́run lẹ̀, wọ́n ṣe bí wọ́n ti lágbára wọn. Ọlọ́run ní àwọn fọ́dúnlà àsìbàkíyà nìyẹn. Lílọ tí wọ́n lọ pẹ̀lú ìfarakíhùn ẹ̀yìn kò ní ẹ̀ lè bá wọn.
لا يستوي منكم.
Báwo lè jà máa ẹ̀ lè bá wọn? Bá a bá ga bá a ṣe wà yìí tá a bá wọ sánmà tí wọ́n á ní ẹ́ mufti lọ ní ga o. Nígbà wọn bá padà parí ẹ̀ wọ́n lọ́mọ kí o sí àdámọ̀. Ọ̀tán náà nù wọ́n parí ẹ̀. Èyí wọ́n parí ẹ̀ sínú. Bí bàbá wọn àti àgbáyé ṣe ga tó ní wọ́n bá parí ẹ̀ wọn lọ́mọ kí o bàbá Kàmálì. Bí bàbá Kàmálì ṣe ga tó ń gbà wọ́n parí ẹ̀ wọ́n lọ́mọ tájú dàda bí. Bí sàdámù ga tó ń gbà wọ́n parí ẹ̀ wọ́n lọ́mọ àfẹ́sìn. Fọ́dúnlà àgbàkíyà Ọlọ́run ní òfin tẹ̀lé nítorí tẹ́ gbọ́dọ̀ sí pẹ́lẹ́ làlùkùránì fi sọ yí pé.
لا يستوي منكم من أنفق من قبل الفتح وقاتل أولئك أعظم درجة من الذين أنفقوا من بعد وقاتلوا وكلا وعد الله الحسنى والله بما تعملون خبير.
Èyí ti sọ̀kalẹ̀ rẹ̀. Bí màá ṣe lè wá tó kéèyàn fi màá ṣiṣẹ́ ni o. Bọ́ bá ti ọ̀tọ̀ bá ní mà tó o bá fi màá ṣiṣẹ́ ò lè ṣẹ́kù. O sì ní ní wásìmù kankan lọ́dọ̀ Ọlọ́run. Ipe wásìmù kan ó ní lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ni ò lè ní o. Ìtòfin wa mà bẹ́ẹ̀ ní wàá gbé ọ lọ bí àwọn ẹni ó nímọ̀, àwọn tó nímọ̀ tí wọn ò fi màá ṣiṣẹ́ àtẹni ó ní tó fi ṣiṣẹ́. Máa gbọ́n tọ́lọ̀ ń wí pa wọn. Àwọn tí wọ́n nímọ̀ àfà ni wọ́n ní ìmọ̀. Àwọn bàbá Ìsìráyílà àmọ́ wọn ò lò mọ̀. Nígbà tó lọ́wọ́ sọ̀rọ̀ ó ní àwọn lọ́mú yẹ̀kùn.
وإن أولم يكن لهم آية أن يعلمه علماء بني إسرائيل.
Àwọn bàbá Ìsìráyílà àfà ni wọ́n. Ànábì wá dé. Dídí ànábì wá jẹ́ pọ́blẹ́mù láàárín wọn wọ́n gbà. Abdullahi ibn Abdulsalam àfa ńláńlá ni òun sì làgbà fáwọn. Abdullahi ibn Abdulsalam wá ní kìkìkìkì ànábì Muhammad. Wọ́n ní sẹ́ni tí wọ́n ń sọ náà nì. Kó wo tó gbà fún kóun tó ṣe bí àfún òun ó tẹ̀sí. Ọwọ́ ara ànábì ọ̀sálámù sí ànábì, ànábì ìdá lóhùn sálámà. Ọlọ́run ní ìbéèrè lọ́dọ̀ rẹ̀, ànábì lóhùn gbọ́ oníbèrè mẹ́ta lòun ó bì ọ́. Ànábì ní kó béèrè. Ó ní àkọ́kọ́ béèrè wí ni pé tọkùnrin àtobìnrin bá sùn papọ̀, báwo la ṣe mẹni tọmọ ọjọ́? Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tó bá jẹ́ mẹ́ta kí á máa wọn àdìyànà kí wọ́n kọ́kọ́ tẹ̀sí. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta, àpẹẹrẹ wo láti mọ̀ pálí kí á mọ̀ ní? Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Anabi ní tí ojú mẹ́ta àwọn lọ, ó ní ojú mẹ́ta torí wọ́n ti gbọ́rọ̀ anabi inú àtórá. Abdullahi ibn Abdulsalam ó ní sọ orí ìbéèrè àkọ́kọ́ tá a fi mọ ẹni tó mọ ọjọ́ ọdún ọkùnrin àbóbìnrin, tóbìnrin àtọkùnrin bá sunrun súnà tọ́lọ̀ ń bá fàlùbáríkà sí ìgbà tí wọ́n ń sun yẹn lọ́wọ́, ẹni tó bá kọ́kọ́ pọ̀ tó bá kọ́bìnrin lọ́kọ́kọ́ wá obìnrin lọ́jọ́, tó bá kọ́kùnrin lọ́kọ́kọ́ wá ọkùnrin lọ́jọ́. Ok, ó ní àwọn ọmọ ìjẹ́nà tí wọ́n kọ́kọ́ tẹ̀sí tó wá jọ́ bí àdámà, ànábì ní ẹ̀dọ̀ tí ń bẹ nínú ẹja òun lọ́mọ àjẹ́nà kọ́kọ́ tẹ̀sí tó bá jọ́ bí àdámà. Abẹ́rẹ́ wo láwàá mà tájà mọ̀ òtítọ́ ó níbi òun ti yọ, ibi tóòrùn ti wọ̀, tóòrùn bá yọ mbẹ́.
Abdullahi bin Abdulsalam wọlé apá àfa yìí onímọ̀ ni ó ní wọ́n gan ni o. Ó ní ashhadu an la ilaha illallah wa anna Muhammadan rasulullah. Nínú àwọn sọ́rọ́ àbálẹ̀ ìsirayẹlẹ èmi wọ́n lé o. Èmi ọ̀dọ́ yìí síbi kan má sọ pé mo ti gbà o. Ọwọ́ dọ́jì. Ó ní àmà béèrè ẹni tí ń jẹ́ Abdulsalam Abdullahi bin Salam láàrin wọn. Ànábì wa náà bàálẹ̀ sàmásàmá àná tani bẹ́ẹ̀ ẹ́ àgbàfà wa nù. Onímọ̀ wa nù wọ́n sá yìí. Ó lò ti gbà fún mi, wọ́n lọ gbádùn. Èmi á ti fà òun náà bá jáde. Ó ní bó ṣe rí Ọlọ́run ọmọ àfẹ́ àwọn ọlọ́pàá òdodo wà lọ. Aláìní làákàyè ni wọ́n. Wọ́n bá sọ ní èyí ń lọ́wọ́ amára kan Ọlọ́run pé ẹni mà ẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú mọ̀.
أولم يكن لهم آية أن يعلمه علماء بني إسرائيل.
Àwọn alámúyẹ fún ulama Israel. Ọlọ́run ìbànú Israẹli kọ̀ wá dákẹ́ mọ̀ fámìlì yìí. Bí Abdullahi Abdulsalam wọn Abdulsalam ṣe ní fámìlì kọjá kẹ́ ìbànú Israẹli kẹ́ ní fámìlì wọ́n ní màwọn òfin mọ̀ ṣiṣẹ́. Ẹni tó wá ní mà tó fi mà ṣiṣẹ́ ọ wà padà sí námúlì ṣọ́ọ̀tù námúlì. Ẹni tó ní mà tó fi mà ṣiṣẹ́ lọ́dọ̀ ànábì kìíní ànábì Suleiman òun ní ìgbà tí ń sọ yìí pé ẹni tí a ti àwọn àlọ́dọ̀ rẹ̀ bí tí ń sọ̀ka
قال الذي عنده علم من الكتاب.
nígbà ànábì Suleiman ìjọ títí ẹ̀ náà bá kò sẹ́ni títí ẹ̀ bá ìjọ títí ànábì Suleiman bá nígbà wàhálà Bìrìtìsù ṣẹlẹ̀ ìwọ̀n àwọn àtàlẹ́ ọba sísì àga ọ̀la Bìrìtìsù.
قال يا
Àwọn tó wá ní páwà ìjọ náà láwọn tí ń lò àwọn àlìjànú wọ́n wá pè wọ́n àwọn aláwọ̀ gbé wa kó tó dìde Suleiman ní kẹ́ tó dìde gbọ́dọ̀ máa ti dìde. Òun wá ní
قال الذي عنده علم من الكتاب.
ìgbà wínímù ẹni ìgbà wínímù
من الكتاب.
tá a fún ní mímọ́ òun wá sọ fún Suleiman ó dàgbà òun ìgbè lójú yìí.
أنا آتيك به قبل أن يرتد إليك طرفك.
Ó ní gbogbo aná ní ìta sojú wa báyìí ọmọ ìgbà tó ti ṣẹ́jú ó láàrin kó tó ṣẹ́jú kó tó yà àgbo déwájú rẹ̀ báyìí.
فلما رآه مستقرا عنده
Ọwọ́ á pàfọ́ọ̀mù yẹn ìgbà tó pàfọ́ọ̀mù tí Sulemana wá ara ga
قال هذا من فضل ربي
ní pọ̀jù. Wọ́n yẹ kí Sulemana sọ pé ibi èmi ti ń dùn wọ́n tún dún Ọlọ́run tọ́lọ̀ ń dá mi lélẹ́yìí.
ليبلوني أشكر أم أكفر.
Ara ti kú. Ọlọ́run kà fún ọ dá mi wò ní bóyá ń dúpẹ́ àbí ìṣèkèfé rí rẹ̀.
ومن شكر فإنما يشكر لنفسه.
Fáwọn yẹ fúrú ní nàfẹ̀. Ọ̀nà mo bá dúpẹ́ mo dúpẹ́ fẹ́ ara mi mo bá ìṣèkèfé rí. Kí mo fẹ́ lò ń bẹ́ẹ̀ torí àsìkò.
ومن
Sórí nítorí bá ti ṣẹlẹ̀ sáwọn ànábì Ọlọ́run ó ti di súná. Ìgbà wí ní mú.
من الكتاب.
Sọ pé kìí ṣe pé bàdà yà ń kọ́ yẹn kéwú. Kìí ṣe kọ́. Kẹ́ ìgbà wí ní mú.
من الكتاب.
Irú ẹ̀ lọ́nà fún bàbá wa ṣùgbọ́n àlàyé.
إنه علم من الكتاب.
Bàbá ṣùgbọ́n àlàyé ń bẹ lọ́dọ̀ bàbá mi.
علم من الكتاب.
Ilimu mina kitab. Ilimu mina kitabi ń. Oore tọ́lọ̀ wọn ṣe bàbá wa ṣèébù àlàyé ọlọ́wọ̀ wa padì rẹ̀ rẹ̀. Wọ́n ní àlífà tó kájú ẹ̀.
الله.
Tó bá àlífà nìkan la bá rí àrí mi. Ọlọ́wọ́ bàbá náà mà láì dáhùn fọlọ́wọ́ gbàgbé o.
الله.
Allah.
Ọlọ́wọ́ wa ní sábì. Yóò wá fún ọ lómi. Ọ̀kan bí ẹgbẹ̀rún ọmọ ẹgbẹ́ bàbá mọ́mú ṣe rí. Ọwọ́ àyàfà wà láyé.
Alhamdulillah.
Ìjà wí ní mú.
Ẹ jẹ́ ká wọlé.
إنه علم من الكتاب.
Ọlọ́run wá sọ̀rọ̀ àlàyé bàbá wa sáàtì àlàyé pẹ̀lú bàbá Sùwébù wọ́n sọ̀rọ̀ àwọn méjì bó ṣe sọ̀rọ̀ Dáúdà tànẹ́bí Sùlèmánà.
ولقد آتينا داود وسليمان علما وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين.
Dáúdà wá Ètò gbé fún bàbá wa sọ́ọ̀sì àlàyé kódà náà tún bù ju ti bàbá lọ.
Alhamdulillah.
الله.
Ọlọ́run bùn àbá ọwọ́ á ní kẹ́mi àfọ̀fẹ́ àfa ẹni à Ẹ̀ńtọ́lọ̀ ń gbé tí àlùfáà lọ́wọ́ ó tó kọ́ máa ṣègbéraga. Bẹ́ẹ̀ sì ni bẹ́ẹ̀ fi ṣe. Wàláyé ni bẹ́ẹ̀ fi ṣe. Àfi tó wọn bá fi nǹkan ṣe yẹn. Àmọ́ tó ti bẹ́ẹ̀, àbúrò àwọn sáàtì àlàyé máa báwọ̀ mo ní lọ́dọ̀ àwọn fẹ́ kó làbá àbí ẹ bá fún wa gbogbo ẹ̀. Èmi kọ́ bàbá àfáà gbọ́ náà ẹja náà wẹ̀. Ẹja sọ̀fọ́ ti ṣe Ọlọ́run. Báwọn ànádẹ̀ ṣe jọ rí pẹ̀lú ara wọn nìyẹn. Tó ọba rànà tó bá bàkànjà kìí ṣèlú yìí o. Ìdí bá ń bọ̀ níta tó fẹ́ kọlu tìlú yìí wò làwọ̀ kọlu. Bàbá Sàlmọ́sẹ̀ Sàlmánà ké ìjọ tọ́lọ nínú àrò bàbá wa dájú àgbà. Wọ́n kojú inú tàbí àti wọn náà kojú tí wọ́n kojú gbà náà tó ní wọ́n gbé sẹ́yìn lónìí tó ń ká kún ẹgbẹ̀ta lẹ́ẹ̀sẹ̀rẹ̀ lánàá kò sí social media ní.
مستهم البأساء والضراء.
Níjọ́ tí ilẹ̀ wá sí.
الله.
Dákùnjẹ́ ń parí ẹ̀ torí àsìkò. Ẹ má bínú bàbá o.
أدام الله حياتكم.
Bàbá wa àgbà. Bàbá Sẹ́wọ̀n Kàmáàlì ní Al-Adabi.
رحمة الله عليه.
Ẹni tí ń kojú bàbá ń jọ́ náà àgbàfà ni. Àgbàfà ni ẹni tí ń kojú bàbá ń jọ́ náà. Bàbá Sàlmánà Akéwà dìde. Ó lóun wí tiẹ̀ ó dáa kọ̀dá à ń tẹ̀lé ọ. Tiwa lọ́lọ́ fẹ́ rí i. Bá a bá padà lẹ́yìn lọ́wọ́ padà. Àfikún ọba wa rí tiwa yìí. Báwọn ṣe rí lánàá ni. Yèdè wà wọn àná ni àfa wa Ṣéwù Sáfì yìí àlàyé ló wù.
الله.
Bó sì yẹ kí gbogbo owó rínu. Tá a bá kápánu lé wa tán, ẹjẹ́ arántí àsìkò òjò. Tá a bá kápánu, tí òjò bá dé yọ pa lálà ṣe tiwa lára. Kò sí ní tó jẹ́ bàbá ìmọ̀ọ́mọ́ ọmọ bá lè jẹun kálukú, wọ́n á rí gbogbo wa yìí lóore wọn ní. Gbogbo àwọn bàbá ìmọ̀ọ́mù yìí wọ́n rí wa lóore wọn ní. Bàbá wa Ṣéwù Sahib bọ́lọ̀ tí wàá ṣe léyìí látà nánu wọ́n pọ̀ mbẹ́ o, bàbá Amadu Alaye náà ń bẹ́ mbẹ́ o. Ọlá pé ìjòkó ní àjòkó bàbá Ṣòébù Alaye lọ́jọ́ náà máa padà sọ́dọ̀ wọn. Bàbá wa ń bẹ́ mbẹ́ o, bàbá Amadu Alaye ń bẹ́ mbẹ́ o, àwọn tó bí wọn ń bẹ́ mbẹ́ o, tọrọ lọ́bẹ̀ wú lónìí. Bọ́lọ̀ ṣe ṣe wọn ni bẹ́ẹ̀ ni tó bá dọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn nílẹ̀ yìí àbí láwọn sọ̀rọ̀ bàtúrè. Báwo jẹ́ kí wọ́n bàtúrè kankan tẹ́ bá ti na bàbá Ajánásí àgbà Ṣéwù Yusufu ó sì mọ̀ páwọn eléyìí ẹ̀sà ni wọ́n. Àbí láwọn sọ̀rọ̀ bàbá Amáràwí. Bàbá sọ lè kò kéwú. Àwọn Amáràwí sí Ọlọ́run sọ fún àlùmọ̀lẹ́ sáàsì láàrin ìmọ̀ ọmọdé nínú àlùmọ̀ làwọn ìsùn ẹgbẹ́ ìlú bàbá níkà yẹ bí. Wọ́n wọlé àjò fún àwọn bàbá ìmáàmù lọ́dọ̀ Ọlọ́run.
Lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ wá aago tí bàbá ìmáàmù ti dé bí.
Ẹ̀wọ̀n ìwé tí bàbá wa ìmáàmù àgbà ti débi.
Àtọ́lọ́ wa ṣé ìsáàtì yìí ó rí ìtẹ̀ pẹ̀lú wọn ni.
Wọ́n rí ìtẹ̀ pẹ̀lú wọn ní o.
Bàbá ti dásìkò tí wọ́n ráyè mọ́.
Bàbá ti lásìkò tí wọ́n ráyè máa.
Àmọ́ àti bá àfa àwọn ṣe tẹ́ pẹ̀lú wọn ni pé ọmọ mi ní jẹ́ lọ jòkó tì.
Ìṣe ọmọ mi ní jẹ́ lọ́jọ́ kóòtù ni wọ́n ṣe fún wa.
Ni bàbá ìmáàmù ṣe o.
Ní bàbá ìmáàmù ṣe.
Bí a sì ṣe é ṣe fún kálukú náà nìyẹn.
Ni wọ́n sì ṣe ṣe fún kálukú nù ni.
Ṣé èyí ò ní kò wọ́n dé yàn?
Ṣé ìhùn ní àwọn akẹ́wọ́dé yà?
Àwọn náà ti ń rọ̀ lákalẹ̀ ní.
Àwọn náà fi ń rọ̀ lákàlẹ̀ ní.
Ṣé àbá àmọ́ lè díjọ́ kan tá à ní sí mọ́?
Ayakumullah.
Ọlọ́run ọlá tí wọ́n bá ṣe ń wọ àwọn ọmọ ọlọ́mọ mọ́sà nàró tèmi náà.
Àmín.
Wọ́n lọ́wọ́ sì nàró wọn.
Wọ́n lọ́wọ́ sí nàró wọn.
Lójú ẹ̀mí bàbá wa àbá wa sáfì àlàyé.
Lójú ẹ̀mí. Bàbá wa sábì àlàyé.
Ọlọ́mọdé kúrò ẹ̀mí o.
Ọlọ́mọdé kúrò ẹ̀mí.
Wọ́n jẹ mẹ́jà wàràwà.
Má jẹ́ ẹlẹ́jà wàràwàrà.
Àtẹ̀yẹ àtàlífà.
What about your own water man?
Àtẹ̀yìn àtàníbà.
Àti mo ti ń jọmọ bàbá.
Your own water man.
Àtẹ̀wò níjọba bàbá.
Ọlọ́mọdé mẹ́jà wàràwà.
Ọlọ́mọdé ẹlẹ́jà wàràwàrà.
Ọlọ́run dákun má sọ lé náà dòkú.
Ọlọ́run dákun má sọ lé náà lò.
Àmín.
Má sọ lé ẹnì kọ̀ọ̀kan wá dòkú.
Má sọ lé ẹnì kọ̀ọ̀kan wá lò.
Ọlọ́run má sọ lé ẹnì kọ̀ọ̀kan wá dòkú.
Ọlọ́run má sọ lé ẹnì kọ̀ọ̀kan wá lò.
Ọlá títóbi Ọlọ́run.
Ọlọ́run ti tóbi Ọlọ́run.
Àwọn bàbá wa láyá.
Àwọn bàbá wa náà yá.
Ọlọ́run má sọ bẹ̀ dòkú o.
Ọlọ́run má sọ bẹ̀ lò.
Ọlọ́run má sọ bẹ̀ dòkú.
Ọlọ́run má sọ bẹ̀ náà lò.
Ọlá títóbi Ọlọ́run.
Ọlọ́run ti tóbi Ọlọ́run.
Ọlá àjẹkù Ọlọ́run.
Ọlọ́run àjẹkọ̀ Ọlọ́run.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
Ọlá àjòkó bàbá wa ìmáàmù.
Ọlọ́run àjẹkọ̀ bàbá wa yìí máa má gbà.
Ọlá tí wọ́n ṣe fún aládùúgbò ní ọlá èyí tí wọ́n ti ṣe tẹ́lẹ̀.
Ọlọ́run tí wọ́n ṣe fún wa ládùúgbò ní. Ọlọ́run èyí tó ti ṣe tẹ́lẹ̀.
Ọlá àjòkó ṣéwù wa bàbá wa sọ̀rọ̀
Ọlọ́run àjẹkọ̀ sẹ́wọ̀n bàbá Sọ̀bán àlàáfíà láàjàlọ́.
Ọlá àwọn ẹ̀jẹ̀ bàbá Álìmì ti bẹ́ẹ̀ bí.
Ọlọ́run àwọn ìjẹ bàbá wa ní ìdí lẹ́bí.
Ọlá àwọn olóyè ọba tí wọ́n bẹ́ẹ̀ Ọlá ẹ̀jẹ̀ bàbá àfáà àbíbọ́lẹ̀ ti
Ọlá àwọn olóyè ọba ti bẹ́ bí. Ọlá ẹ̀jẹ̀ àbá wa bí kọ́lẹ̀ ti bẹ́ bí.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlá Ànábì wa Muhammad.
Ọlá nígbà Muhammad.
Ọlá Ànábì wa Muhammad.
Ọlá nígbà Muhammad.
Ọlá ẹ̀jẹ̀ àti sàlátù fàtí kan.
Káyọ̀ sọláàtì fàtì kan.
Fàtí àméjì.
Fàtì àméjì.
Sàlátù fàtí kan.
Sọláàtì fàtì lẹ́yìn rẹ̀.
Wọ́n fà wá.
Wọ́n bá wa.
Sáfì àlàyé.
Sheikh Sáfì Àlàyé. Àtàlíbà. Àti òdílé wa bàbá. Sọláàtì fàtì fàtì àméjì. Sọláàtì fàtì farabalẹ̀ sí dáadáa.
Bàbá wa Sheikh Ahmed Alaye.
Bàbá Sheikh Ahmed Alaye.
Ọlọ́run mẹ́ta pẹ̀lú bísímillah.
Ọlọ́run pẹ̀lú bísímillah.
Gbogbo àwọn jàkàjàkà tó wá wá.
Gbogbo àwọn jàgẹ̀jàgẹ̀ tó wá wá.
Wọ́n fowó lẹ̀.
Wọ́n fowó lẹ̀.
Ọmọọba.
Ọmọọba.
Ọlọ́ba àdójì.
Ọlọ́ba lójì.
Ẹnjìníà.
Ẹnjìníà.
Àfọwọ́ ní káwọn ẹ̀gbẹ́.
Àbọ̀ òní káwọn.
Gbogbo yín tẹ̀ fowó lẹ̀.
Gbogbo kálukú tó fowó lẹ̀.
Bàbá wa Sheikh Adi.
Bàbá Sheikh Adi bẹ́ẹ̀.
Bàbá wa.
Dókítà Kamaldeen.
Gbogbo yín wọn.
Ọmọ bẹ́ẹ̀ yẹn sún.
Gbogbo yín wọn.
Gbogbo yé wọn. Iná àtẹ̀yìn àgà.
Bàbá ìmáàmù àlàyé.
Bàbá ìmáàmù àlàyé.
Nínú àtẹ̀yìn.
Iná àtẹ̀yìn àgà.
Bàbá ìmáàmù àgbà.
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 Ẹ dákun ẹ̀jẹ̀ ṣe àwọn oṣù méjèèjì fún bàbá rẹ̀.
Dáńdá kun káṣe kúrò oṣù méjèèjì fún bàbá wa ìmáàmù àgbà. Wọ́n lọ máa ń dà wọ́n dà fún wa.
Wọ́n bẹ̀rẹ̀ látọ̀ bàbá ìmáàmù ní mọ̀lẹ́.
Ọbẹ̀ àti bàbá wa ìmáàmù ní màlẹ́. Bàbá ìmáàmù Gàmbàrí.
Bàbá Jánúsì.
Bàbá Jánásì. Bàbá Arábàdà. Náà tẹ̀yìn àgbà.
Bàbá Sheikh Sobani.
Bàbá Sheikh Sọ̀bán.
Ayatul Kursi.
Ayatul Kursi.
Bàbá wọn má gbàgbé gbogbo àwọn olóyè bá.
Bàbá wọn ní má gbàgbé àwọn olóyè bá iná tẹ̀yìn àgbà.
Àbàbà Bíbọ́lẹ̀.
Bàbá Abíkọ́rẹ̀. Kúrò lọ́wọ́ pẹ̀lú bísímìlà.